Àwọn mọ̀lẹ́bí tọ́jú òkú pásítọ̀ fọ́dún 2, wọ́n rò pé yóò jíǹde. Ṣé kò sẹ́ni tó máa ń fẹ́ kéèyàn ẹ̀ kú, yálà ó dàgbà tàbó jọmọdé? Ṣùgbọ́n kì í fi bẹ́ẹ̀ sí ohun tẹ́nikẹ́ni lè ṣe nígbà táwọn mọ̀lẹ́bí bá gbìyànjú gbogbo agbára wọn lórí èèyàn wọn tó wà nípò àìsàn tàbí tó bá kú lójijì, ju pé kí wọ́n gbà fọlọ́run kí wọ́n sì palẹ̀ òkú rẹ̀ mọ́ lọ. Àmọ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ fáwọn mọ̀lẹ́bí pásítọ̀ kan, Silva Modly, tó kú lójijì lórílẹ̀‐èdè South Africa. Níṣẹ́ làwọn mọ̀lẹ́bí kọ̀ láti sin òkú rẹ̀, tí òkú náà sì fi bẹ́ẹ̀ wà ní mọ́ṣúárì fún ọdún 2 dín díẹ̀. Kì í kúkú ṣe ti àìrówó ra pósí tàbí ilẹ̀ tí wọ́n fẹ́ sin òjíṣẹ́ Ọlọ́run náà sí o. Iṣẹ́ ìyanu ìgbàlà làwọn mọ̀lẹ́bí ẹ̀ láwọn ń retí. Wọ́n fi ọkùnrin náà sílẹ̀ nítorí wọ́n lérò pé yóò padà jí dìde nípò òkú tó wà. Bóyá nítorí pé ọkùnrin tó kú yìí jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni o, tàbí pé ó ti ṣe àwọn iṣẹ́ ìyanu kan nígbà tó wà láyé, èyí tí wọ́n fi rí bí àkàndá èèyàn. Ó sì ṣeé ṣe kí ọkùnrin náà ti sọ fún wọn nígbà tó wà láyé pé bóun bá kú, òun máa tún jí padà sáyé. Èyí ló fà á táwọn mọ̀lẹ́bí olóògbé náà fi kọ̀ láti sin òkú ẹ̀ nígbà tí ọkùnrin náà sọdá sódì kejì. Níṣe ni wọ́n tọ́jú òkú ẹ̀ pamọ́ pẹ̀lú ìrètí pé ọkùnrin náà yóò jí dìde, yóò sì tún dàpọ̀ mọ́ wọn padà. Fún ọdún kan ààbọ̀ ó lé díẹ̀ ni wọ́n fi tọ́jú òkú rẹ̀ yìí. Wọ́n láwọn nírètí pé ọkùnrin náà yóò jíǹde bíi ti Jésù. Ṣùgbọ́n pàbó ni gbogbo ìrètí àwọn mọ̀lẹ́bí yìí padà já sí, nítorí Pásítọ̀ Modly kò padà jí sáyé lẹ́yìn 579 579 ọjọ́ tó ti dágbére fáyé. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn South Africa ṣe sọ, láti ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2021 tí ọkùnrin náà ti fayé sílẹ̀ ni wọ́n ti gbé òkú ẹ̀ lọ sílé ìgbókùúpamọ́sí nílùú Johannesburg lórílẹ̀‐èdè South Africa. Kí ọkùnrin òjíṣẹ́ Ọlọ́run ẹni ọdún 53 yìí tó jáde láyé ló ti máa ń sọ pé òun lè jí òkú dìde. Lẹ́yìn àìsàn ráńpẹ́ tó ṣe é lókè ayé pé ó dìgbò ṣe. Lẹ́yìn táwọn mọ̀lẹ́bí àtàwọn ọmọ ọjọ́ ẹ̀ retí pé kó dìde nípò òkú, ṣùgbọ́n tó kọ̀ tí ò lajú, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí pààrà ibi tí wọ́n tọ́jú òkú ẹ̀ sí. Àdúrà kíkankíkan sì ni wọ́n ń gbà pé kí Ọlọ́run jí ọkùnrin náà dìde nípò òkú tó wà. Alákòóso mọ́ṣúárì ọ̀hún, Martin Du Toit, ni wọ́n lọ mú ẹjọ́ òkú yìí àtàwọn èèyàn ẹ̀ lọ síwájú ilé-ẹjọ́ májísrèètì ìlú Johannesburg pé kí wọ́n fóun láṣẹ láti sin òkú Modly tàbí kóun dáná sun ráúráú. Ó jọ pé ìwé ẹ̀sùn tọkùnrin mánéjà ọ̀hún mú lọ sí kóòtù ló ta àwọn èèyàn náà nídìí tí wọ́n fi padà gbà fọlọ́run, tí wọ́n sì lọ́ọ́ fi ilẹ̀ bo ọkùnrin náà láṣìírí lẹ́yìn ọdún kan ààbọ̀ ó lé tó ti jáde láyé. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.